Ojúmọ́ ire o, gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá mi jákèjádò àgbáyé. Ìbà Elédùmarè lónìí o, ọba mi àjíkí, ọba mi àjígẹ̀, ọba mi àjísàbí ògùn, ọba tó dá ewé àti egbò ṣùgbọ́n tó jẹ́ ju ewé àti egbò lọ. Kábíyèsí ẹ̀wọ̀ Elédùmarè. Ojúmọ́ ire o, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé ní Nàìjíríà àti lókè òkun, ẹ káàárọ̀. Ẹ̀yin èèyàn mi tẹ́ jẹ́ àfáà, mo kàn fẹ́ pè yín sí àkíyèsí láàárọ̀ yìí. Mo fẹ́ pè yín sí àkíyèsí láàárọ̀ yìí. Ẹ̀yin tí ẹ jẹ́ àfáà, ẹ̀yin èèyàn mi tẹ́ jẹ́ àfáà, torí pé mo mọ̀ yìí pé àwọn onínúure ẹ̀dá kan sì wà tí wọ́n jẹ́ àfáà. Mo ń fi àsìkò yìí, mo fi ń pè yín. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá, mo fẹ́ kí ẹ fi ojú ṣùnùkùn kẹ́ fi wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ògúnwándé Dọlápọ̀, tí n bá ṣe mistake, I think I can see you. Good morning. Ẹ jẹ́ bá mi share broadcast, ẹ jẹ́ kó lọ. A ti máa gbọ́ nípa ti ogun Ìlọrin, ogun Ìlọrin, ogun Ìlọrin, ogun Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò, ogun Àfọ̀njá, ogun Àfọ̀njá, igbá wo. A ti máa gbọ́ tipẹ́. Ogun méjì ní ká gbàdúrà láàárọ̀ yìí kọ́lọ́ má jẹ́ ká rí nílẹ̀ Yorùbá. Number one, ogun àwọn tó fẹ́ dojú ìjọba Tinubu kodò tọ́dẹ̀ sí míì ẹ̀, wọ́n ti set gbogbo kinní yẹn kalẹ̀ kí Tinubu gan tó débẹ̀. Bàbá òdẹ̀ nígbà àìwá nígbà Tinubu kẹ̀dẹ̀ rí, wọ́n ṣetán àti ìyẹ́ dálágbónú. Wọ́n tó bá ń follow prophecy mi dáadáa, wàá ti rí pé tí Tinubu bá lọ ọwọ́ agbára pẹ̀lú yín, tó bá débẹ̀, ẹ ṣetán àti dálágbónú, torí nǹkan tẹ́ ti plan ni. Ṣùgbọ́n ọ̀fẹ́ Ọlọ́run ló máa ṣe. Ẹ̀rín sí everybody ló ń bú Tinubu pé ǹjọ́ wo ló débẹ̀? School tí wọ́n, oúnjẹ tí wọ́n, sìmẹ́ǹtì tí wọ́n. Ṣé láàrin oṣù 4 náà ní school wọn, ní ipò wọn? Ó yẹ kẹ́ ti mọ̀ wípé ẹni tí wọn ò fẹ́ nílùú tó ń dárin òun ní ọ̀rọ̀ Yorùbá, òun dẹ̀ ló wà fẹ́ ti Tinubu. Lèmi fi ń sọ wípé gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá, kó wà very careful. Ẹ má jẹ́ kó rí wa pé àwa la tún bá Tinubu jà, torí pé kí ni tí bàbá yẹn ó ti tó lẹ́rù, tó ní kálukú ti tó lẹ́rù. Kí ni nǹkan tí wọ́n ń ṣe láti affect Yorùbá land, láti support Yorùbá land positively? Ìtí Májàsọ́lá ṣe la rí yẹn, èyí tí wọ́n bá ṣe láyé máa ròyìn. Ó dẹ̀ níbi tí mò ń bá ọ̀rọ̀ mi lọ láàárọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share broadcast yẹn. Mi ò mind, Mr. Ogunwande Dọlápọ̀, ẹ bá mi, ẹ̀yin ni mo sì ń rórúkọ yín sìn. Ẹ lè share ẹ̀ ní 100 times. Ọlọ́run á dá sí iṣẹ́ tí náà á dẹ̀ ṣe ń bẹ̀. Mo fẹ́ sáré pe àwọn àkíyèsí kan, but ọ̀dọ̀ àwọn Muslim brothers and sisters ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Mo fẹ́ ká pe àkíyèsí kan because àwọn èèyàn wa kàn ń jó kiri. Màálù tẹ jẹ ló dẹ̀ kó bá yín, ẹjọ́ yín kọ́, torí pé ó yé mi ju ọ̀pọ̀lọpọ̀ yín lọ. Kò sí nǹkan tó burú jù tá a náà bá bẹ̀rẹ̀ sí ní béèrè owó, a fẹ́ ra mọ́tò, a fẹ́ kọ́lé. Ìyẹn kọ́ ló kàn, ìyẹn kọ́ ló kàn o. No, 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 it's not the priority, it's not the primary. Secondary nìyẹn, àfikún ní gbogbo yẹn. Nǹkan tó kàn sí òun ni security ilẹ̀ Yorùbá lójú méjèèjì, but ọ̀pọ̀lọpọ̀ ti jẹran, wọ́n ti jẹ ẹlẹ́dẹ̀ kọjá bó ṣe yẹ. Brain wọn ti dull, they don't know the right thing. Ojú lásán kọ́, ó yé àwa láàfin ní dákẹ́ àdúrà. Adẹ̀dúpẹ́ pàdúrà ń gbà. Èdè òní dì yín, ẹ̀fún òní fún yín. Gbogbo ẹni tó ń gbọ́ mi, èdè òní dì yín, ẹ̀fún òní fún yín. Èdè òní dì yín, ẹ̀fún òní fún yín. Èdè òní dì àwa, ẹ̀fún òní fún wa. Èpè ọ̀tá, àṣàsí ọ̀tá. Èní ní àárọ̀ ọjọ́ Ajé, ọjọ́ Monday, lórúkọ Jésù, ọjọ́ kìíní ọ̀sẹ̀, ọjọ́ kejì ọ̀sẹ̀ làwọn kan pè é, ṣùgbọ́n ṣá àwọn kan pè lọ́jọ́ kìíní ọ̀sẹ̀. Ó wá jọ́jọ́ kìíní, ó jọ́jọ́ kejì, á pè lọ́jọ́ Ajé nílẹ̀ Yorùbá. Ẹ máa rí ajé jẹun, ẹ máa rí tajé ṣe. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà láti da jáde apẹ̀rẹ̀ sọ́nà fún yín láti máa da gàrí sí. Ṣé èèyàn máa ń da gàrí sájáde apẹ̀rẹ̀ kó jèrè? Ṣé èèyàn máa ń pọnmi sápẹ̀rẹ̀ kó jèrè? Gbogbo ọ̀nà ọ̀tá ń gbà láti gbé apẹ̀rẹ̀ lẹ́yìn lọ́wọ́, lórúkọ Jésù, iná kó bẹ́ wò, ọ̀run kó tú yín nídè, ọ̀run kó já yín nídè. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń tẹ̀lé mi, gbogbo ẹ̀yin follower, lovers of Godwin Tolúlọpẹ́ Àpótí Ẹ̀rí Nazareth, wòlíì akọrin, ojú òní tì yín lágbára Ọlọ́run. Ṣe rí láàárọ̀ yìí, àwọn Muslim brothers and sisters, ẹ̀yin ni mo fẹ́ kọ́kọ́ bá sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ Ìlọrin yìí. Ó yẹ ká fura. Tó bá jẹ́ wípé àwọn emir gangan tó ń rán àwọn tó ń rán níṣẹ́, tó bá jẹ́ pé ẹnu wọn gbà á, tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé òtítọ́ ni, tí ẹnu àwọn emir gangan bá gbà, àwọn emir gangan ló yẹ kó jáde kó wá máa claim pé Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá. Ẹ má ṣẹbọ níbí, ẹ má ṣètùtù níbí, ẹ má ṣàdúrà níbí, ẹ má ṣèpèsè níbí. Àwọn emir ló yẹ kó jáde náà. Kò yẹ kó jẹ́ pé àáfàá tó ń sọ Yorùbá lẹ́nu, kò yẹ kó jẹ́ pé ẹ̀yin tẹ́ ń sọ Yorùbá lẹ́nu lè máa máa jáde. But simply because nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ jẹ kì í jẹ́ kó mọ nǹkan tó yẹ kó ṣe. Ẹ má jẹ́ ká tanra wa jẹ.
Ni mo fi gbàdúrà wípé may you, Ìlọrin, may you not be another land of war starting again. Ó ti mọ́ wọn lára kó máa lu ọ̀dọ́ yín, ẹ̀yin náà dẹ̀kọ́, but àwọn colonial master tó ń ràn yín níṣẹ́, tó ń gbé owó rọ̀gùrọ̀gù lé yín lọ́wọ́ láti máa lo ẹ̀sìn àti òṣèlú láti máa fìyà jẹ mẹ̀kúnnù, and they are good at planning in the game. They are very good in this game planning. They are very good. That's why a ò gbọ́dọ̀ wà carried away. Bí mo ṣe wà yìí, mi ò ń ṣe olóṣèlú, mi ò tẹ̀lé anybody. Kílẹ̀ Yorùbá dá lèmi wà after. Gbogbo ẹ̀yin tèmi lẹ́dẹ̀ mọ̀. Ọláìwọlá Thomas, ẹ bá mi share ẹ̀ 20 times, ẹ bá mi share broadcast. Ọ̀rọ̀ mẹ́ta péré ni mo fẹ́ sọ láàárọ̀ yìí, ọ̀rọ̀ mẹ́ta, but kí n tó sọ, ẹ gbìyànjú ẹ bá mi share kínní 20 times. Ó dàbẹ̀ ni pé àì máa bẹ̀ yín pé kẹ́ bá mi share yẹn, ẹ kì í sábà bá mi share. Ó dẹ̀ ti ń affect page mi gan, òun affect page mi gan. A ṣẹ̀ṣẹ̀ lórí ọ̀fẹ́ láti máa rójú ríra wa díẹ̀díẹ̀ ni, máa wọgbó, máa sáré kiri ìlú káàkiri là ń ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé kò já sásán, a dúpẹ́ pé kò já sásán. Ẹ jọ, ẹ bá mi share program yẹn, ẹ bá mi share program yẹn, ẹ bá mi share broadcast yẹn, ẹ jẹ́ kó lọ, ẹ bá mi share ẹ̀. Question ni fún gbogbo ọmọ mùsùlùmí tó jẹ́ Yorùbá. Question ni fún gbogbo ọmọ mùsùlùmí tó bá jẹ́ Yorùbá. Tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ní ìlú Ìlọrin ló jẹ́ pé kì í ṣe ilẹ̀ Yorùbá, àwọn emir yẹn ló yẹ kó jáde wá pé àwọn Fúlàní yẹn, àwọn Emirates tẹ̀ ń jà fún yẹn, àwọn ló yẹ kó jáde wá kó wá sọ pé ókè o, ìlú yìí kì í ṣe ilẹ̀ Yorùbá o, ìlú yìí kì í ṣe ilẹ̀ Yorùbá o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ ṣe tuntun bí, ẹ gbọ́dọ̀ ṣe pèsè bí, ẹ gbọ́dọ̀ ṣe sacrifice kankan bí, ẹ kú òun bí. Àwọn emir ló yẹ kó jáde láti wá sọ̀rọ̀, kì í ṣe àwọn ọmọ Yorùbá, kì í ṣe ẹ̀yin àfà, ẹ̀yin tẹ́ jẹ́ bùrọ̀dá wa, tẹ́ jẹ́ àfà, ẹ̀yin tẹ́ jẹ́ sister wa, tẹ́ jẹ́ àjíà. Kò ń ṣe ẹnu yín ló yẹ kó ti gbọ́, kò ń ṣe ẹ̀yin ló yẹ kí wá máa jáde. But ẹlòmíì tó bá ti fi owó kékeré tó máa fi jẹun alẹ́, tó máa fi jẹun sùn, tó bá ti rí tàbí tó bá ti promise ẹ̀ pé bá wa lọ ṣiṣẹ́ dirty job yìí, lọ bá wa clear ẹ̀, kò ní rántí ọmọ ẹni tó ń ṣe mọ́. Ó léwu o, ó léwu gidi gan o. That's why tí mo fi máa sọ pé ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Ṣe rí, mo fẹ́ sọ kíní kan fún wa lénìí. Àwọn ọ̀tá ń pète ogun, àwọn ọ̀tá wọn ń pète ogun láti da ilẹ̀ Yorùbá rú, ládẹ̀ ti ṣe kíní, láti ṣíde bàbá tó jẹ́ president sìn. Wọ́n fẹ́ ṣíde ẹ̀ as soon as possible. Wọ́n dẹ̀ fẹ́ lo oríṣiríṣi tactics, wọ́n fẹ́ lo oríṣiríṣi tactics. That's why we have to be very careful. Èmi ti sọ kíní kan fún yín wípé orí bàbá Tinubu, orí ìjọba tó délẹ̀ láti máa mọ̀ bóyá Nàìjíríà máa pín àbí Nàìjíríà máa dúró. Ìgbà tí gbogbo èèyàn ní kò ní sí ìdìbò, èmi jẹ́ kó yé ẹ̀yin tó máa yé ẹ̀yin tẹ́ létí, ẹ̀yin tẹ́ létí inú, tẹ́ lójú inú. Mo ti pariwo fún yín pé kí ni o, ọ̀rọ̀ pé kò ní sí ìdìbò kò kan èmi, mi ò mọ̀ ń pa ẹ̀, but lẹ́yìn ìdìbò ní kẹ́ ẹ lọ máa tanná wò. Ẹ̀yìn ìdìbò ní kẹ́ ẹ jẹ́ ká lọ máa, ẹ̀yìn ìdìbò náà ló ti délẹ̀ yìí o. And if the care is not taken, bóyá ni bàbá yìí máa ṣe ọdún 8 yẹn parí kó tó di pé kí ni àkàrà tú sépo. Ohun tí ò bá ti ní jẹ́ kí bàbá yìí máa bá wọn náà tán bí owó ni mo ṣe ń sọ pé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ṣe fọkànbalẹ̀. Lóòótọ́, wọ́n ti gbówó lé school báyìí, wọ́n ti gbówó lé rice, wọ́n ti gbówó lé epo báyìí. Everybody sees that, but ẹ jẹ́ ká máa wo ibi tó máa yẹ̀ sí ni mo ṣe máa ń pariwo pé Operation Nehemiah. Tá a bá ṣe ń fi ọwọ́ kan kọ́lé, kí a máa fi ọwọ́ kan ṣe kí ni, kí a máa fi ọwọ́ kan mú nǹkan ọjà dání, because very soon see, everybody will see nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, nǹkan tí wọ́n fi rú ọ̀pọ̀lọpọ̀ lójú. Ìdí tẹ́mi ò ṣe lè máa bá ọ̀pọ̀lọpọ̀ jà tó bá ń sọ̀rọ̀ tàbí tó bá ń ṣe rubbish ó ní pé kí ni, most of them ti jẹran màálù, wọ́n ti jẹ́ yó. Most of them ti jẹran màálù yó, brain wọ́n ti doríkodò, abẹ́ ẹsẹ̀ ẹlòmíì òun ni ọpọlọ ẹ̀ wà. That's why tó fi jẹ́ pé èèyàn wọ kóòtù, èèyàn wọ Venza, ìyẹn ò sọ pé wọn ò tí ì gbámú, ìyẹn ò sọ pé wọn ò tí ì ẹ̀ ń ta ẹ̀.